Ń bọ̀ dáadáa, ₦200. 200,000. Yé, mo gbé ó ti lànà.
Ọ̀rọ̀ kan wà tí mo tiẹ̀ fẹ́ bọ́ ọ sọ. Ìyàwó rẹ mo rí. Kí ló dé, ọ̀rẹ́ mi?
Ìyá Johnson.
Ìyá Johnson. Tọ́kálà yìí ló bá ṣe fún mi pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan ọ̀ fáwọn olówó oúnjẹ mọ́. Yìí sì ṣe báyìí tẹ́lẹ̀, kí ló dé?
Ìyá Johnson. Kò purọ́. Òótọ́ ni, mọ́ mọ̀ọ́mọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Ah, wọn ò sẹ́, mọ́ mọ̀ọ́mọ̀ ni. Ah, ọ̀gbọ́ òwe àwọn Yorùbá ni. Wọ́n ní ọ̀rẹ́ ẹni ní bá ní ìpìlẹ̀ ọ̀la, aráalé ẹni ilé kò.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí àwọn aráalé mi ọmọ iye ọ̀la.
Ó sì dáa bẹ́ẹ̀.
Ẹni mo fẹ́ fìyà jẹ wọ́n nìsín. Kébi ó pa wọ́n díẹ̀.
You dey use your function to play.
Torí ọ̀rẹ́ mi bíi rẹ báyìí ń ló mímí mọ̀ náà kíní ọ̀hún sí bẹ́ẹ̀tì ni wọ́n pè. Ah, wọ́n ní tíyẹn bá fowó kékeré sí, ó lè yọ ní ńlá abẹ́ kádàrá èèyàn. Àpò kan ₦200. Òun ni mo fi sí. Bí mo ṣe jẹnu, mo jẹ 200,000.
Irọ́ ni o.
200,000 ńlọ́jẹ.
₦200.
Wọ́n ò pé kí ni wọ́n ṣe o. Mo wá kó 50,000 síbẹ̀.
Owó!
Ń báyìí mo ti rí talẹ̀ oko wa.
Will you keep quiet?
Mo lè gba 50 million o. Mo ti talẹ̀ oko wa báyìí. Mo wá talẹ̀ oko wa, ọkàn lè pẹ́sẹ́pẹ́sẹ́ ní mílíọ̀nù 5. Mo tún lè lọ báńkì mi. Mo tún gba mílíọ̀nù 5. Ó jẹ́ mílíọ̀nù 10. Gbogbo ẹ̀ mo rọ sí báyìí.
O ti dolówó ni. Èmi náà ti dọ̀rẹ́ olówó.
Owó ti dé. Ní máa kọ́lé kí bí ẹyẹ. Nígbà náà àwọn aráalé mi bí ọba pa wọ́n nísìnyí. Wọn ò ní mọ iye ọ̀la. Ó ti ní mo wí.
Wà á dá mọ́ gbàgbé. Àwọn ọ̀rẹ́ náà ló sì. Mọ́ mọ́ mọ́.
Hello? Hello? Ẹ̀hẹ́n. Síbẹ̀ tí lánàá kí n wá gbó mi wò.
Sorry o, sorry o.
Wò dáadáa, mọ́ dáadáa. Wò dáadáa jàre.
Irọ́.
Ọ̀rẹ́ mi ní sùúrù, wò dáadáa, wò dáadáa.
Owó! Yé, mo gbé ó ti lànà.